Amen.
Amen.
Ẹ jẹ́ kí gbogbo ènìyàn gbàdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Let us pray. Let us tell the Lord.
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
The light
Lálẹ́ yìí, lé òkùnkùn jáde, àdúrà yìí dá.
Darkness. Pray and tell God.
Ṣáà gbàdúrà báyìí.
Are we praying?
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá. Lé òkùnkùn jáde nínú ayé mi.
Come.
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
Chase every darkness away from my life.
Lé òkùnkùn jáde. Ẹ̀yin akọrin, ẹ gbàdúrà yìí. Ẹ̀mí ìmọ́lẹ̀ wá. Lé òkùnkùn jáde. Ẹ̀yin bàbá, ẹ gbàdúrà.
Spirit of darkness.
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
Get away.
Lé òkùnkùn jáde. Gbogbo ibi tí òkùnkùn bá sí.
Every hidden of Holy Spirit, come down.
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá. Lé òkùnkùn jáde. Ẹ̀yin sisters yẹn, gbàdúrà.
Chase them away. Chase the darkness away.
Ẹ̀yin bọ̀dá yẹn, gbàdúrà. Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
Brothers, pray. Pray for the light.
Lé òkùnkùn jáde.
Chase them away.
Àmín ńlá kan.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Mo ní ká gbàdúrà.
I ask us to pray.
Mo rí pé àwa kan, a kàn dúró bákan.
Many of us are just standing like that.
Tí òkùnkùn bá ṣiṣẹ́ nínú ayé ènìyàn, àwọn ẹni tó yẹ kó wà lórí ìtẹ́ wọn máa ráre.
If darkness is working in someone's life, Even some people that are supposed to be on the throne will be marveling.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ.
Let me tell you something.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí alàgbà kan.
Something happened to one prophet.
Ìyàwó wọn wà nínú oyún.
His wife is in pregnancy.
Wọ́n gbé wọn lọ sí hospital.
They took her to the hospital.
Wọ́n wá ní, ah, dókítà wa sọ fún wọn pé ẹ sà, CS la máa ṣe fún ìyàwó yín o.
Doctor said we are going to have CS for the wife.
Bọ́n ti fẹ́ bímọ yìí, CS la máa ṣe fún wọn.
They are going to do CS for the wife.
Wọ́n wá ní pẹ̀lú CS tẹ́ fẹ́ ṣe fún wọn yìí,
With this CS that you are going to do,
a bá ìlẹ̀kẹ̀ kan lára wọn.
They now met one chain.
Ṣé ẹ gbọ́ mi sà? A bá ìlẹ̀kẹ̀ kan lára wọn.
There is a chain with the woman.
Tá a bá dẹ̀ gé ìlẹ̀kẹ̀ yìí kúrò, a lè ṣe CS yẹn.
And if we don't cut this chain, We can do the CS.
Wọ́n ní ẹ gé ìlẹ̀kẹ̀ yẹn.
They said, "Oh, yeah, cut it."
Ẹ sà, bí wọ́n ti gé ìlẹ̀kẹ̀ yẹn báyìí,
As the chain cut,
níṣẹ́ lójú alàgbà ká.
The prophet's eyes open.
Ojú alàgbà yẹn ó ká.
It's open wide.
Wọ́n wá ní, sà, ẹ má bá wa lọ sí pharmacy, ẹ má lọ rògùn yẹn wá.
He said, "Sir, We are sending you to the pharmacy."
Ó ní ẹjọ́ tọ́lọ́, báwo ṣe débi náà?
He said, How am I here?
Kí ni mo wá ṣe níbí?
What am I doing here?
Kí ni mò ń ṣe níbí?
What am I doing here?
Ta ni mo wá béèrè níbí?
Who am I looking for here?
Ṣé mo kó wá pàdé èèyàn bí ni?
Did I come for somebody here?
Alàgbà nínú pẹpẹ.
An elder, An elder in the church.
Special apostle prophet. Kí ni mo wá ṣe níbí?
What am I doing here?
Ó ní ẹ sà, ìgbéyàwó yín wá síbí báyìí.
Said you bring your wife here.
Wọ́n wà nínú oyún, wọ́n fẹ́ bímọ.
Your wife is pregnant.
Wọ́n ní ṣé ẹ sure ṣá?
He said, "Are you sure?"
Mi ò tiẹ̀ marry rí.
I don't want to marry.
Débi tí mo fẹ́ ní mo fẹ́ bímọ.
Whether I'm going to have a baby.
Wọ́n ní ó dẹ̀ àmọ́ nìyẹn.
That one is apart.
Ẹ jẹ́ ká ṣe fìyẹn lẹ̀ náà.
Let's put that aside.
Ẹ jẹ́ ká yọjú ẹni tẹ́sẹ̀ kan rẹ̀ wà láyé àti tọ̀run.
Let us go do the CS.
Nígbà tí wọ́n yọjú àwọn tán, lẹ́wọ́n ń béèrè lọ́wọ́ ìyàwó.
When that one goes, They now ask the wife,
Ẹ jọ̀ọ́ mà, marriage yìí á ti tọ́dún mélòó?
How many years is this marriage?
Wọ́n ní 9 years.
And they have been told it's 9 years.
Ìyẹn ló túmọ̀ sí pé 9 years nìyẹn kọ́ ti fi wà nínú ìgbèkùn.
And that man is in bondage for nine years.
Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà níbí, ẹ gbàdúrà.
Everybody here pray.
Ẹ̀mí òkùnkùn wá. Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
Darkness light.
Lé òkùnkùn jáde nínú ayé mi, àdúrà.
The light come down. Come and chase away darkness in my life. Pray and tell God.
Sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀mí ìmọ́lẹ̀ wá. Ṣáàdúrà lẹ́ ń gbà yìí. Ah, ẹ gbàdúrà. Ẹ̀mí ìmọ́lẹ̀ wá. Lé òkùnkùn jáde. Ìdè tí mo ti wà tí mi ò mọ̀ pé ní ìdè mo wà.
Where I am in the bondage.
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
The light of God Chase away the spirit.
Lé òkùnkùn jáde. Wọ́n gé ìlẹ̀kẹ̀ ojú alàgbà ká. Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
The spirit of
Brother, pray, pray, pray.
Pray and tell God.
Ẹ̀yin sisters, ẹ gbàdúrà.
All our sisters.
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
The spirit
Lé òkùnkùn jáde.
Chase away darkness.
Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ lálẹ́ yìí.
The handwork of
Fi títóbi rẹ hàn.
Your bigness and
Fi ìwà láàyè rẹ hàn.
Your living, oh Lord.
Fi ọwọ́ agbára rẹ hàn.
Show your power, oh Lord.
Ẹ̀yin ọ̀dọ́ yẹn, gbàdúrà.
Please, youth, pray.
Ẹ̀yin àǹtí yẹn, gbàdúrà.
Sisters, pray.
Ẹ̀yin àǹtí, ẹ gbàdúrà.
Sisters, pray.
Ẹ̀yin daddy, ẹ gbàdúrà yìí.
Daddies, pray.
Gbogbo ibi tí mo ti wà nínú ìgbèkùn.
Wherever I am in bondage.
Gbogbo ibi tí mo ti wà nínú òkùnkùn.
Wherever I am in
Ẹ̀mí ìmọ́lẹ̀ wá.
of light, oh your
Lé òkùnkùn jáde.
Chase away darkness.
Àmín ńlá mẹ́ta. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A nílò láti fàkókò ṣòfò.
We don't need to waste our time.
Nítorí pé àwọn bàbá wa tó ń bọ̀ wá ṣiṣẹ́ ìránṣẹ́ fún wa lálẹ́ yìí wà.
Because our daddy is still coming.
What a pity.
Ah, ó ṣòro, ó le gangan.
Special apostle prophet.
A whole special apostle
Ó wà nínú ìdè fún dídí ọdún 9 lábẹ́ ìṣàkóso ìlẹ̀kẹ̀ lásán.
for 9 years. Just ordinary beads.
Wọ́n sì ń jókòó ní pẹpẹpẹpẹ ò sí lọ́dọ̀ wọn.
And he's there in the altar.
À ń bu ọlá fún wọn, ṣùgbọ́n ọlá kò sí lára wọn.
We are
Gbogbo ibi tí òkùnkùn ti ń ṣàkóso lórí ayé rẹ̀, mo pe àṣẹ ìmọ́lẹ̀ lálẹ́ yìí lórí pẹpẹ Olúwa tí mo dúró.
every darkness upon the altar of
Ó yẹ ẹ̀mí ìmọ́lẹ̀ kó wọlé wá.
Light of light should come in.
Ẹ̀mí ìmọ́lẹ̀, ẹ̀mí òkùnkùn tó fi ọ́ sínú ìgbèkùn níbi iṣẹ́.
Every bondage that put you
Èyí tó fi ọ́ sínú ìgbèkùn nínú ìgbéyàwó.
The one in the marriage.
Èyí tó fi ọ́ sínú ìgbèkùn nínú ètò ìsúná.
In the one in your
Àṣẹ ìmọ́lẹ̀ yìí dà.
I pray.
Àṣẹ ìmọ́lẹ̀ dà. Ó yá, kó wọnú ayé rẹ lọ.
Your life in the name of Jesus.
Ògo forúkọ rẹ. Ògo forúkọ rẹ. Ògo forúkọ Olúwa. Ògo, ògo forúkọ rẹ. Ògo forúkọ rẹ. Ògo forúkọ. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ah, Olúwa, ẹ gba àyìn wa. Ní ti àwọn alàyè tẹ́ ẹ kà kún ènìyàn ní àyà ọjọ́ òní tí wọ́n sí látìmọ́lé, àwọn tí wọ́n sí ní ICU, tí wọ́n máa gbé dìgbàdìgbà kiri, ojú wọn rí ìsọjí kìíní, ó rí ìkejì, ọjọ́ kẹta ní gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ oníṣà ni ìmọ́lẹ̀ sípa ọ̀nà wa. Gbogbo ọgbọ́n tá a gbọ́n, tá a rò pa a gbọ́n, gbogbo ìmọ̀ tá a rò pa a ní, gbogbo òye tá a rò pa a mọ̀ ṣe, gbogbo ọ̀nà tá a rò pa a lè gbé gbà, gbogbo connection tá a rò pa a ní, a Ọlọ́run, ṣùgbọ́n ṣèbí lábẹ́ àṣẹ yín ni ọ̀rọ̀ yín tó lè gbé wa dúró, ọ̀rọ̀ tí ó ra yé ènìyàn kan padà, ọ̀rọ̀ tí ó gbé ènìyàn kan dìde, ọ̀rọ̀ tí ó dá ènìyàn kan ní ìdè, ọ̀rọ̀ tí ó dá ènìyàn padà sójú iṣẹ́, lórúkọ Jésù, ẹ sọ jáde lálẹ́ yìí. Ní padà sílé wa, jẹ́ ká jálábùkún fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's sit down and say thank you to We appreciate for the privilege and the mercy that
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa àti àánú tí a rí gbà ní àṣálẹ́ yìí láti péjọpọ̀ níwájú rẹ̀.
Here together
Pípé títọ́ lórúkọ mímọ́ Ọlọ́run alààyè tó fún wa ní oore ọ̀fẹ́.
is holy.
Kíyèsí gbogbo ènìyàn, kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ipá, bí kò ṣe nípa agbára ẹ̀mí Ọlọ́run Olódùmarè.
Listen
Lórúkọ Jésù ni mo gbàdúrà, pẹ̀lú àṣẹ tó ní ṣe tó ní tó rọ̀ mọ́ àṣẹ ìmọ́lẹ̀, gbogbo ọkàn alààyè tó wà níbí, gbogbo ibi tó ti wà nínú òkùnkùn tí o ò ṣàkíyèsí, gbogbo ibi tó ti wà nínú òkùnkùn tí o ò mọ̀, àṣẹ ìmọ́lẹ̀ kó wọlé sínú ayé rẹ lónìí.
Pray in the name of Pray that every living in darkness and wherever you are in darkness,
Ọ̀rọ̀ Olúwa sọ nínú ìwé Àìsáyà chapter 60 láti verse 1, ó wí pé, dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ lára rẹ.
the book of Isaiah chapter 60 Rise on the light. Light has come. Glory of God
Ẹsẹ̀ kejì kéde rẹ̀ pé, nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Verse 6. Darkness is in Darkness cover the
Ó ní ṣùgbọ́n ẹwà àyànfẹ́ yóò yọ. Church, hallelujah.
Hallelujah.
Ah, ṣáwọn èèyàn wà níbí ṣá? Church, hallelujah.
Hallelujah.
Ńgbà tí à ń sọ ọ̀rọ̀ yìí láti inú ẹ̀mí,
When we are talking about this in the spirit,
ọ̀rọ̀ ìtúsílẹ̀ ọjọ́ iwájú Jerusalem ni.
is of Jerusalem losing.
Ọ̀rọ̀ ìtúsílẹ̀, ah, mummy, ẹ̀ interpret pẹ̀lú ìmísí, ọ̀rọ̀ ìtúsílẹ̀ ògo ọjọ́ iwájú Jerusalem ni.
Is a glory from the Jerusalem.
Ọ̀rọ̀ àṣẹ ni.
And is a truth.
A sọ wípé bóyá jọ̀ọ́ dìde, jọ̀ọ́ tan ìmọ́lẹ̀.
We are not saying please stand up.
Bóyá ó ṣeé ṣe kó o tan ìmọ́lẹ̀.
Maybe you
Ṣé mo pé Paul Apostoli àbí Pétérù, wọ́n máa sọ pé mo ẹ̀mí sì rọ̀ yín, tan ìmọ́lẹ̀.
Paul Apostle, they will say, "I beseech you on the light."
Kò rọ̀ wọ́n o.
No.
Ọ̀rọ̀ àṣẹ ni wípé dìde.
It's just telling them authority. Rise on the light.
Tan ìmọ́lẹ̀. Káàdẹ̀ tó lè sọ pé kéèyàn dìde, ó túmọ̀ sí wípé it's either kẹ́niyẹn ti kú.
Before we say rise, it means maybe the person is dead.
It's either the person is dead.
Bóyá ẹni yẹn ti kú.
Bóyá ẹni yẹn ti kú, kò mọ̀.
Maybe the person is
Ẹ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lórí tó pé they are walking corpse.
Many of the Christians are dead.
Ó ṣeé ṣe pé ẹni yẹn ti kú.
Maybe they are dead already.
Bí irú alàgbà tí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ń jókòó nú pẹpẹ, wọ́n ń ṣe Olúwa Ọlọ́run àṣẹ.
When I said some were sitting, They were just saying,
Tó bá fẹ́ ya omi sí mímọ́, wá pè wọ́n.
If they want to do anything,
Tó bá fẹ́ gbé ọmọ wọlé, wá pè wọ́n.
If they want to do anything,
Tó bá fẹ́ ya owó sí mímọ́, wá pè wọ́n.
If they want to pray on
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ níbí pé dìde ní ipò kú tó wà, tan ìmọ́lẹ̀.
But the book says, rise in the dead that you and on your life.
So one of the reasons tó qualify ènìyàn láti dìde
Ìdí nìyí tó fi jẹ́ wípé Èèyàn gbọ́dọ̀ rise.
Òun ló ní ṣe pẹ̀lú pé bí ẹni yẹn ti kú.
That the person is dead already.
Church, hallelujah.
Hallelujah.
Ó ṣeé ṣe kó jẹ́ pé bí ẹni yẹn ti wà ní ipò kú.
Maybe the person is dead.
Ìkejì ni pé bí ẹni yẹn ń sùn.
Secondly, maybe the person is sleeping.
Oh, bí ẹni yẹn ń sùn.
Maybe the person is sleeping.
Ó wà ní ojú oorun.
He's sleeping already.
Àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì á máa sùn, á sì sùn fọ́nfọ́n.
Some Christians, as they can sleep.
Ẹlòmíì á sùn, ilẹ̀ á rọ́.
They will sleep. Anything can happen.
Ẹlòmíì sùn títí tí kò rántí ibi tó yẹ kó ti bẹ̀rẹ̀ àdúrà.
Some will sleep. They won't even have time to Whenever they
Ìgbà tó yẹ kó bẹ̀rẹ̀ àdúrà. Ohun tó yẹ kó bẹ̀rẹ̀ àdúrà lé lórí.
What they're supposed to pray on.
Lára àwọn nǹkan tí ọ̀dọ́ àgùntàn ṣe ń kọ sí mi àti ẹ pé dìde.
This is the reason why.
Tan ìmọ́lẹ̀.
Rise and on the The first Maybe the person is dead.
Àkọ́kọ́, ó ṣeéṣe kẹ́ni yẹn ti kú o. Ìkejì, ó ṣeéṣe kẹ́ni yẹn wà lójú oorun.
The second, maybe the person is sleeping.
Ìkẹta, òun ní ṣeéṣe kéèyàn wà kó wà láyé ṣùgbọ́n kó má sí lójú fò.
The third, Somebody might be alive, but not on the right.
Esma, ó ṣeéṣe kéèyàn wà láyé
Maybe you can be in this life.
kó má sí lójú fò.
You may not understand yourself.
Ogunlọ́gọ̀ Kìrìsìtẹ́nì ló ń lọ tó ń bọ̀ tó jẹ́ pé oríṣiríṣi nǹkan dẹ̀ ń ṣẹlẹ̀ sí, kò dẹ̀ kíyèsí.
Many Christians were going up and down. They don't understand what is
Àwọn tá a ṣí lójú ẹ̀mí náà máa wá sọ pé, "Mummy, ṣé ẹ̀ kíyèsí nǹkan báyìí ni?
Only the ones that open You don't know something.
Daddy, ṣé ẹ̀ kíyèsí nǹkan báyìí ni? Ṣé ẹ̀ notice nǹkan báyìí ni?"
You don't notice anything.
Òun ò notice ń tiẹ̀.
I don't notice anything.
Kò tiẹ̀ kí ẹ̀.
I don't care.
Àìmọye nǹkan ló ṣẹlẹ̀ sínú ìgbéyàwó ẹ̀ tó ò notice.
Many things have happened in your marriage.
Àìmọye nǹkan ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ ẹ̀ tó o ti sùn fọ́nfọ́n.
Many things have happened in your
Àìmọye nǹkan ló ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ tó o ti sùn fọ́nfọ́n.
Many things have happened in your
Ìpè àti iṣẹ́ ìránṣẹ́, àìmọye nǹkan ló ṣẹlẹ̀ níbẹ̀ tó o ti sùn fọ́nfọ́n.
Many things have happened.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jáde lálẹ́ yìí wípé dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé.
The word of God come out. It says rise on the light. Your light has
Ọ̀rọ̀ Olúwa abájọ tọ̀rọ̀ Olúwa sọ nínú Matthew 13 verse 26 sọ wípé kíyèsí, oh, nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ.
The word of God says. Says, this is when someone is sleeping, the enemy comes. He just scattered it and he left.
Ṣé wàá mọ̀ nǹkan tó dùn ènìyàn jù?
What?
Àti èpò àti àlìkámà, wọ́n wá jọ ń dàgbà papọ̀.
Both were Were growing together.
Ah, ó tó àsìkò tó yẹ kó má rí èpò bá dàgbà.
When he's supposed to harvest,
Ó tó àkókò tó yẹ kó kó èrè iṣẹ́ tó ń ṣe, èpò bá dàgbà.
He wanted to harvest, but he cannot harvest.
Ó tó àkókò tó yẹ kó wà lórí ìtẹ́ kó máa jọba, èpò bá dàgbà.
He's supposed to be a king.
Nítorí wípé kí ni?
Just because he has slept.
Ó ti sùn. Gbogbo ènìyàn tó wà lójú oorun tó wà níbí, àbí gbogbo ènìyàn tó ti kú lára àtìlẹ́mìí tó wà níbí, àbí gbogbo ènìyàn tí kò sí lójúfò tó wà níbí, pẹ̀lú owó agbára àṣẹ ìmọ́lẹ̀ lórí pẹpẹ Ọlọ́run tí mo dúró, lórúkọ Jésù Olùgbàlà, àṣẹ ìgbédìde kó wọnú ayé yín wá.
Everybody that is sleeping, many that have dead in spirit, and anybody that is with the light
Jésù, àmín Jésù.
Ẹ wo nǹkan mẹ́ta yẹn.
Look at those three things.
Ó ti kú.
They dead.
Ó ti sùn.
They slept off.
Ó ń rìn.
It's just He's wearing He's eating.
Ó ń wọṣọ. Ó ń jẹun. Ó ń ṣe makeup.
He's doing anything.
Ó ń lo jewelries.
He's using He has money.
Ó ń lówó nínú account, ṣùgbọ́n kò sí lójúfò.
But he's not in his right
Wọ́n ta lọ́fà, kò sí lójúfò. Ah, wọ́n bù nǹkan sínú bàtà ẹ̀, kò sí lójúfò.
They put in something in his shoe.
Wọ́n fi nǹkan sínú oúnjẹ, kò sí lójúfò.
Put in many things in his
Wọ́n fẹ́ nǹkan sára aṣọ ẹ̀, kò sí lójúfò.
Even in the clothes he's wearing.
Wọ́n gbégégùn, kò sí lójúfò.
They have been doing many things.
Wọ́n fún ní nǹkan jẹ lójú oorun, kò sí lójúfò.
Eating something in his They have been cursed.
Wọ́n ṣépè fún, kò sí lójúfò. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa tìrẹ wípé àkókò ìgbédìde rẹ dé.
But the word of God says you are to rise.
Mo gbàdúrà fún gbogbo wa lórúkọ Jésù.
Pray for every one of us.
Gbogbo ọkàn tó wà lójú oorun, gbogbo àwọn tó ti kú, gbogbo àwọn tí wọn ò sí lójúfò,
Every everyone that have dead. Those that they are not in their right senses.
àṣẹ ìgbédìde lára àti lẹ́mìí tí wàá fi jókòó lórí ìtẹ́ ayé rẹ, tí wàá fi wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ọba, lórúkọ Jésù, adániwáyé gbé wọ́.
Rise in the in spirit that you will sit where you will be like Put it on you in the The second says, light the light.
Ìkejì wípé tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Because your light has come.
Olúwa ò sọ pé kó o dìde kó o wá máa ṣeré.
The Lord did not ask you to rise up and started playing.
It's not the time to play.
Kò kí ń ṣe àkókò eré.
Someone, àwọn ìjọ kan nígbà tó ń ṣiṣẹ́ ìwádìí títí títí.
Some have searched many things.
Ah, bá mi o, bá mi Adéníyì, nígbà táwọn kan ṣiṣẹ́ ìwádìí títí títí, wọ́n ní Deeper Life.
When they search for many things, they said Deeper Life Church.
That is, this world we are here, this life we are into is even more deeper than what we expected.
That, nínú ayé tí Ó tún jìn ju ohun tí a lérò lọ.
Ayé téèyàn kan fi gbogbo ọjọ́ ayé rẹ̀ mọtí.
This life that many were drinking.
Ayé téèyàn kan fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe ṣìnà.
Many that were fornicating.
Ayé téèyàn kan fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣeré.
The Many, many have played with their But some sit.
Ṣùgbọ́n àwọn jókòó nínú ẹ̀mí. Wọ́n ṣiṣẹ́ ìwádìí.
They were searching.
Ah! Wọ́n ní is deeper.
This life is so
Ó kọjá nǹkan tá a rò. Ó kọjá nǹkan tá a rò.
It's more than what we are It's more than what we can know.
Ó kọjá nǹkan tá a kíyèsí. So Olúwa ò sọ pé kó o dìde láti máa ṣeré.
The Lord did not ask you to just to be playing.
Olúwa ò sọ pé kó o dìde láti máa fi àkókò ṣòfò.
He did not ask you to stand up just to be wasting your time.
Olúwa ò sọ pé kó o dìde láti máa ṣe àwáwí.
He did not ask you to rise so that you will complain.
Nígbà tó dìde tán, nígbà tí mummy mi ò ràn mí lọ́wọ́, àbúrò daddy mi náà ò dá sí i.
When you rise, when my mommy did not, that my father's
Pásítọ̀ church wa náà rí mi, wọ́n sọjú nù.
Our pastors just take
Àwọn àbúrò mi náà, wọn kíyèsí ọ̀rọ̀ ayé mi.
My brothers did not
In fact, Pastor Adéníjì gan tàtẹ̀jọ wà ní church kan náà gan, wọn rí tèmi rò.
Even our pastor did not have my
Bàbá òmìnira nítòótọ́ gan máa ń fi mí ṣe yẹ̀yẹ́ ni.
Many were just making
Nǹkan tí adániwáyé ṣe sọ pé kó o dìde kọ́ nìyẹn.
This is not the reason
Ó ní pé kó o dìde, kó o ṣe kí ni? Kó o tan ìmọ́lẹ̀.
Arise and light.
Ó wá sọ pé ìmọ́lẹ̀ rẹ dé.
That your light has come.
Is your light.
Iná rẹ, Ìmọ́lẹ̀ rẹ ni.
Ìmọ́lẹ̀ rẹ ni. Nítorí pé o ti pẹ́ tó o ti wà nínú òkùnkùn.
Because you've been in darkness.
Lórúkọ Jésù, agbára àti okun láti tan ìmọ́lẹ̀ ní irú àkókò búburú bí èyí, àdániwáyé gbé wọ̀.
The power on the light.
Ah, ẹ̀yin akọni, kí ló tẹ́jú kó báyìí? Mo ní Olúwa gbé wọ̀ yín. Ẹ̀yin brother mi tẹ wà ní súnmọ́, mo ní Olúwa gbé wọ̀ yín. Ẹ̀yin màmá màmá, mo ní adániwáyé gbé wọ̀ yín. So you are not there just to complain.
O ò gbúdọ̀ wà níbẹ̀ láti máa
You are not asked to arise just to waste time.
O ò gbúdọ̀ dìde kó
Olúwa ò sọ pé kó o dìde láti máa ṣàwárí, láti máa rojọ́.
You will not be complaining.
Olúwa ò sọ pé kó o dìde láti máa complain.
He not ask you to complain.
Nígbà tó sọ pé gbogbo ohun òkùnkùn nínú ayé yín, mo ní òpin dé bá wọn.
Come in the name of Jesus.
So Olúwa sọ pé dìde, tan ìmọ́lẹ̀ yìí.
Said rise and on the light.
Ìmọ́lẹ̀ yìí máa tàn tí àwọn kèfèrí gbọ́dọ̀ jẹ́ nínú rẹ̀.
This light will on. Even the unbelievers must take out of it.
Wọn ò ní kó tàn kí wọ́n nìkan jálábàápinnu ẹ̀ o.
They did not say that you should on the light for you When you on it,
Tó bá tàn tán, tó bá tàn tán, àwọn tó jẹ́ àwọn kèfèrí, wọ́n máa rí wípé yes, ah, Sister Aṣọlá tá a máa ń nígbà kan
even the unbelievers, they will now say, "Ah, Sister Shola."
tó yẹ pé bó tiẹ̀ ṣe pé wọ́n máa ń wọṣọ àdúrà lọ sí the Bet Naija.
She will now wear garments to bed.
Bó tiẹ̀ dẹ́ pé wọ́n máa ń dọ́gbọ́n wọṣọ àdúrà díẹ̀díẹ̀ lọ sí beer parlour.
They will now be wearing garments to But it's not like that.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Ìmọ́lẹ̀ tó tàn eléyìí yàtọ̀.
Because of the light.
Ah, àwọn náà yóò wá wá sí ìmọ́lẹ̀.
They will now come to the light.
Wọ́n á wá, wọ́n á jẹ́ alábàápín nínú ìmọ́lẹ̀ náà.
They will now come to come and be.
Lórúkọ Jésù, ògo tó máa dé bá ayé rẹ, ìrànlọ́wọ́ táyé rẹ yóò rí gbà.
That glory will come unto help that your life will
Tí àwọn tó ti gàn án ti sọ pé báwo, ọ̀nà wo ló gbé gbà?
that have not been
Jẹ́ káwa náà bẹ ibi Ọlọ́run wo ló tọ̀ lọ.
Will now be asking you that.
Lórúkọ Jésù, kó wọnú ayé rẹ wá.
Jésù.
Ìmọ́lẹ̀ yìí yóò tàn.
This light will on.
Gbogbo àṣírí òkùnkùn gbogbo yóò sì tú.
Every darkness will be open.
So tí Ọlọ́run bá pé kó o dìde, kó o tàn mọ́lẹ̀ yẹn, the main reason why the Lord wants you to shine the light, so that every work of darkness will perish.
God has you to rise and Ìdí gangan tó ṣe jẹ́ wípé o gbọ́dọ̀ tan Gbogbo iṣẹ́ òkùnkùn yóò dópin.
Ìwé Éfésù, ó sọ pé òkùnkùn bo ayé mọ́lẹ̀,
Ephesians. The darkness is on.
ṣùgbọ́n ẹwà àwọn àyànfẹ́ yóò yọ. Ìwé Éfésù orí 5, ẹsẹ̀ 11 dé 14.
Ephesians 5.
Yín tó bá rí kó bá mi kà ó, ìfẹ́ fẹ́ àkókò ṣòfò. Ìwé Éfésù orí 5 ní kíákíá. Ìwé Éfésù orí 5 láti ẹsẹ̀ 11 títí dé 14. Ìwé Éfésù orí 5 láti ẹsẹ̀ 11 títí dé 14. Ẹ fún wọn mic. Ẹ má sì bá ìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ kọ̀, ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí, nítorí pé ìtìjú tilẹ̀ láti máa sọ̀rọ̀ nǹkan wọn ni. Ẹ̀hẹ́n, ṣùgbọ́n gbogbo ohun tí à ń bá wí ni ìmọ́lẹ̀ ń fi wọ̀n, nítorí ẹ̀hún kọ́hún ẹ̀ ìmọ́lẹ̀ ni. Hallelujah. Ẹ jókòó. Máa kóhun tó bá ti fi nǹkan hàn, ìmọ́lẹ̀ ni.
It is the light that can show everything.
Ìwọ Ìwọ tó o fẹ́ tan ìmọ́lẹ̀ yìí, ìwọ ló máa ń lọ sùn hotel all the time yìí.
You that you want to on the light. And you are staying in the hotel all the time.
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń lu jìbìtì all the time yìí.
You that you want to on light, you are there.
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń parọ́ all the time yìí.
You are the one lying.
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa kí sàn dá mẹ́wàá yìí.
The light, you don't pay your tithe.
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń jà kiri yìí.
You on the light, you fight up and down.
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń báyàwó níyàwó sùn kiri yìí.
You that are supposed to on the light. You are
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń tẹ̀lé ọkọ lọ́kọ kiri yìí.
You were following another person's husband.
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń jalè kiri yìí.
You that you supposed to on the light. You are
Ìwọ tó fẹ́ tan ìmọ́lẹ̀, ìwọ ló máa ń yí ìwé yìí.
You that you supposed to on the light. You are the
Ẹ sà lára àwọn àgbààgbà tó fẹ́ tan ìmọ́lẹ̀.
Àràárọ̀ náà fi Captain Jack lògùn ọfà nílé wọn.
Many were using Captain Jack to
Nítorí pé àwọn fúnra wọn mọ iye àwọn èèyàn táwọn ti ta lọ́fà.
Because they've known many people that they have shot the arrow.
Hallelujah.
Hallelujah.
Church, hallelujah.
Hallelujah.
Ní àwọn tí Ọlọ́run sọ pé kó dìde, kó ṣe kí ni? Kó tan ìmọ́lẹ̀.
All the people that God has to rise and on the light.
Ojoojúmọ́ ló ń lo oògùn ló ń fi Captain Jack àtàparí náà fi ń lo oògùn ọfà.
Every time they are using schnapps.
Nítorí ogunlọ́gọ̀ àwọn táwọn fúnra wọn ti ta lọ́fà.
Because of what they've done.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Bad people
Ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòru tòru.
They've sent many people.
Àwọn ń protect ara wọn torí pé iṣẹ́ ọwọ́ wọn burú.
They were now protecting themselves.
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé o ò lè tan ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
God says you can't on the light like that.
Ògo Olúwa ò lè farahàn láyé rẹ bẹ́ẹ̀ yẹn.
The glory of God cannot shine.
Nítorí pé òkùnkùn bo ayé mọ́lẹ̀.
Because the darkness is in the world.
Ah! Gbogbo iṣẹ́ òkùnkùn kúnú ayé.
Darkness filled the world.
Ó kúnú ìjọ.
In the church.
Ó kún àárín àwọn alóore.
It's even Is a prophet.
Ó kún àárín àwọn wòlíì. Àwọn olówó inú ìjọ gan kówó ìjọ jẹ.
Even the people stealing the church money.
Hey, kọ́lọ̀ ń ṣàánú mi, ṣé mi ti máa jábọ́ báyìí?
God have mercy on me.
Ó tọ́ ni, àwọn olówó inú ìjọ gan kówó ìjọ jẹ.
Even some people that steal church money,
Gbogbo kùrùkẹrẹ ẹ má rò pé bí akí gbogbo ẹ lè dá ni.
They will just be going up and down. You will think maybe they want it to be okay so that everything will be good.
Kí gbogbo ẹ lè dá. Kí gbogbo ẹ lè dá.
So that everything will be
Èyí tí a ti yá yín 500,000 o.
We borrowed you 500K.
Owó tó ń yá wa ò tó 100,000.
That money that they've been borrowed is not just.
Ṣùgbọ́n wọ́n ti yá wọn 500,000.
They've said
Nígbà tó sọ pé nǹkan táwọn fowó ṣe, wọ́n ti ṣe, kí ni wọ́n ti ṣe.
When they've told you that they've done what
Ṣé o lè tan ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣá?
Can you on the light like that?
Ṣùgbọ́n ohùn Olúwa sọ wípé dìde, tan ìmọ́lẹ̀.
The voice of God says, Rise and because your light has come.
Nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ lára rẹ.
The glory of God will shine in you.
Òkùnkùn bu ayé mọ́lẹ̀.
Then the darkness is in the
Òkùnkùn bírímù bírímù.
The darkness.
Gbogbo àwọn wòlíì tó yẹ kó máa sọ ìran Ọlọ́run, kó máa sọ àṣẹ Ọlọ́run, kó máa sọ ọkàn Ọlọ́run.
All the prophets are supposed to be that is supposed to be and be saying the heart of God.
Ojoojúmọ́ náà ń lo oògùn ẹ̀jẹ̀ nítorí pé gbẹ́rẹ́ tí wọ́n ti sín, wọ́n ti lose ẹ̀jẹ̀ lọ́pọ̀lọpọ̀.
They are using blood tonic because of the marks on their body.
Jẹ́ ká bá wa sọ̀tọ̀rọ̀ when you are talking about light.
Let us talk to ourselves.
Òkùnkùn ò lè bá ìmọ́lẹ̀ rẹ pọ̀.
Darkness cannot go with the light.
Àwọn àpọ́sítélì, àwọn àgbà nínú ẹ̀mí,
The apostles,
ojoojúmọ́ náà ń lo fìlà nítorí pé wọ́n ti sín orí.
They will be using cap 'cause
Àṣírí tó rọ̀ mọ́ orí yẹn a ò gbọ́dọ̀ rí.
What is in their head.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ lónìí wípé dìde, tan ìmọ́lẹ̀.
The Holy Spirit of God Rise and because your light has come.
Nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì yọ lára rẹ.
The glory of God will shine.
Kristi ní ìmọ́lẹ̀ náà o.
Christ is the light.
Kristi ní atọ́kùn ìmọ́lẹ̀ náà.
God is the light.
Ẹni tí ò bá ti gbà fún ìmọ́lẹ̀ kò lè tan ìmọ́lẹ̀.
If you did not accept
Ẹni tí ò bá ti yọ̀ǹda fún ìmọ́lẹ̀ kò lè tan ìmọ́lẹ̀.
You cannot do it.
Ẹni tí ò bá ti surrender pé bàbá, mo surrender fún ọ, kò lè rí ìmọ́lẹ̀ yẹn tàn.
If you cannot surrender to God, you cannot on the light.
Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12.
The book of John, chapter 8, Verse 12.
Akọni kan tó bá rí kó bá mi kà ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12, John 8 verse 12. Ó yá o, ẹni tó bá rí kó bá mi kà ní kíákíá. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Jésù sọ fún ọ pé ẹ̀hẹ́n, èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn. Ẹ jókòó máa. Èmi ni ìmọ́lẹ̀ ayé.
I am the light of the world.
Ẹnikẹ́ni tó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn.
Only the people that follow will never walk in darkness.
So when you don't surrender to Jesus, you can't shine the light.
Tí o bá fi ara rẹ sílẹ̀ fún Jésù, o ò lè tan ìmọ́lẹ̀.
Agbára kan náà tí wọ́n ní lọ́jọ́ Pentecost. Agbára òkan náà tí jẹ́.
Jésù ṣèlérí.
Àwọn ènìyàn rò pé àwọn ènìyàn
Rò pé wọ́n fẹ́ ṣúlẹ̀ṣù jáde. Agbára
òkan náà tí jẹ́.
Jésù ṣèlérí púpọ̀.
Àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé yín lọ.
Jésù.
Irú àmì wo àmì ọlọ́bẹ̀ la àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé yín lọ.
Jésù.
Àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èèyàn, àṣẹ ìmọ́lẹ̀ kó wọnú ayé yín lọ.
Jésù.
So if you want to shine the light, you must accept the light.
Tí o bá fẹ́ tan ìmọ́lẹ̀, o gbúdọ̀ gba ìmọ́lẹ̀ láàyè.
Ọkùnrin kan gbọ́ wípé ìmọ́lẹ̀ ń kọjá.
Man says the light is going.
Ó ṣeé ṣe láàrin ẹgbẹ̀rún àwọn afọ́jú.
Even in many people.
Láàárọ̀ ọjọ́ yẹn kátẹ́gùn kan ti fẹ́.
That early morning.
Ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan wípé bí adániwáyé bá ní kó dìde, kó o tan ìmọ́lẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé Ẹni yẹn ò sí lójúfò.
You know I said the other time. Maybe if God has you to rise and on the light. Maybe the person is not in
Ṣùgbọ́n nínú àwọn ẹgbẹgbẹ̀rún afọ́jú, this particular one ó wà lójúfò.
We have many This very one.
Atẹ́gùn.
Wọ́n sì wí fún un pé, Jésù ti Násárẹ́tì ni ó ń kọjá lọ.
Wọ́n wí fún un pé, Jésù ti Násárẹ́tì ni ó ń kọjá.
Ó sì kígbe pé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ó kígbe pé, Jésù, ìwọ ọmọ Dáfídì. Ẹ dúró máa, ó ṣeéṣe kó máa gbọ́ ohùn ẹsẹ̀ èrò.
You may be hearing the footsteps.
Kó rò pé táwọn APC ti Yáyì ni.
Maybe it's APC and Yayi people.
Ó ṣe kó máa gbọ́ ẹsẹ̀ àwọn èrò.
Maybe hearing the footsteps.
Kó rò pé bí àwọn kan ń gbé òkú lọ ni.
Maybe they wanted to go and bury You might be hearing the footsteps.
Ó ṣeéṣe kó máa gbọ́ ẹsẹ̀ èrò. Kó rò pé bí àwọn kan ń jà ni.
Maybe some people were fighting.
But there is a need for him to ask.
Ó ní láti béèrè.
Nítorí pé atẹ́gùn kan ti fẹ́ láàárọ̀ ọjọ́ yẹn.
Because one breeze has blown.
Ó ti rí pé eléyìí yàtọ̀.
Said this one is different.
Ó ti rí pé ìgbà ìmọ́lẹ̀ la wà yìí.
Said this is the time for light.
Ah, ó rí pé eléyìí ó ń ṣàkókò òkùnkùn mọ́.
Oh, this is not darkness.
Ohun abàmì kan ti fẹ́ ṣẹlẹ̀.
Something strange.
Ó sọ pé ta ló ń kọjá?
Who is passing?
Wọ́n ní Jésù ti Násárẹ́tì ló kọjá bẹ́ẹ̀. Ẹ kàwé mà.
Jesus of Nazareth.
Ó sì kígbe pé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ó kígbe pé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Kí gbogbo ènìyàn tó wà bí ẹ pariwo, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Sọ di àdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, àǹtí, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi lónìí, ṣàánú fún mi. Gbèsè yìí pọ̀, ṣàánú fún mi. Àìsàn yìí pọ̀, ṣàánú fún mi.
Sickness is much.
Ìnira yìí pọ̀, ṣàánú fún mi.
Problem is much.
Ìtìjú yìí pọ̀, ṣàánú fún mi.
Shame is much.
Ẹ̀gàn yìí pọ̀, ṣàánú fún mi. Ìjákulẹ̀ yìí pọ̀, ṣàánú fún mi.
I don't have
Ah, ohun tí mi ò fọkàn sí yìí pọ̀, ṣàánú fún mi.
Everything that I
Jésù ọmọ Dáfídì, are you praying? Daddy, ẹ gbàdúrà yìí.
Pray this prayer.
Ìtìjú yìí pọ̀, ṣàánú fún mi.
Shame is
Ẹ̀gàn yìí pọ̀, ṣàánú fún mi.
Mercy on me.
Ìjákulẹ̀ yìí pọ̀, ṣàánú fún mi. Àmín ńlá kan, Jésù Olúwa wa. Ẹ kàwé, mummy, ẹ kàwé mà.
Àwọn tí ń lọ níwájú bá a wí pé,
Àwọn tó ń lọ níwájú bá wí pé, Panu ẹ mọ́.
kí ó pa ẹnu rẹ̀ mọ́.
Ẹ dúró.
Ṣùgbọ́n
Ẹ dúró mà. Ogun ìdílé nípa inú ẹ mọ́.
Said, keep quiet.
Gbèsè ní gbẹnusọ̀hún.
They said, keep quiet.
Ègún ìpìlẹ̀ ní dákẹ́.
Every bad thing said, keep quiet.
Àsọtẹ́lẹ̀ ibi nípa ní kó dákẹ́ tẹ̀.
Even the proclaims that is bad.
Ṣo gbọ́ pé anybody nínú ìran yín ó rí ìmọ́lẹ̀ rí ni?
Have you seen the light in your family?
Ogun abínibí sọ pé gbẹnu sọ̀hún.
Even the problems of the families.
Àìsàn àìjogúnbá sọ pé panu ẹ mọ́.
Lineage sickness said, keep quiet.
Ìrandíran yín kankan rí ìmọ́lẹ̀ rí?
Did your family
Ṣo gbọ́ nínú ìtàn ìdílé bàbá rẹ pé rí ìmọ́lẹ̀ rí?
Have you ever heard it in your family?
Ṣo ṣàkíyèsí rẹ̀ nínú ìdílé ìyá rẹ pé kankan ní rí ìmọ́lẹ̀ rí?
Your mother's family?
Ẹ kàwé mà.
Ṣùgbọ́n òun sì kígbe sí kúkú pé, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi.
Ṣùgbọ́n ọkẹ́ Ṣàánú fún mi.
Jésù sì dẹ́sẹ̀ dúró.
Ẹ adániwáyé tẹsẹ̀ dúró.
Ó ní,
Ẹ dúró mà. Ọba àwọn bá tẹsẹ̀ dúró.
King of Kings.
Ìrànlọ́wọ́ aláìlẹ́ni lẹ́nìkan tẹsẹ̀ dúró.
Lord that helps the
Ipá ńlá tó borí ipá tẹsẹ̀ dúró. Agbára tó jagbára lọ tẹsẹ̀ dúró.
Power that is
Jíkan pàkan yìí tẹsẹ̀ dúró.
King of glory.
Àtìlẹ́yìn lọ́jọ́ ogúnlé tẹsẹ̀ dúró.
The backbone of the church.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan tẹsẹ̀ dúró.
The helper.
Ah, ọba ṣèkọ́mákù tẹsẹ̀ dúró.
Lord that helps.
Kí ló sọ mà? Kí ló sọ mà?
Say,
Ó ní, kí a mú tọ̀ òun wá.
Ó ní pé, Ẹ mú tọ̀ mí wá.
Nígbà tó ti súnmọ́, ó bí wípé,
Nígbà tó súnmọ́, ó bí pé, ẹ gbọ́ mà o, ẹ kàwé.
Kí ni ìwọ fẹ́ tí èmi bá ṣe fún ọ?
Ẹ dúró. Ọba àwọn ọba wa fún ní blank check.
The King of Kings give him blank check.
Gba blank check yìí.
Say, take.
Kí ni nǹkan tí wọ́n fẹ́ kémi ó ṣe fún ọ?
What do you want me to do for you?
Wò ó, tá a bá máa bọ́ sí ìpele kejì.
When we wanted to enter after the sermon,
Lẹ́yìn sermon yìí, tó bá ń wọ̀n èso mọ̀ pé àwọn kan wọ́n ti wọ́n ṣẹ̀ṣẹ̀ ránṣọ àdúrà kan ní ó fún àyìn dáadáa.
You like,
O ò tí ì rí style aṣọ àdúrà yẹn rí.
You don't have the style.
Pulpit yìí, ó ṣẹ̀ṣẹ̀ máa ń wọ́n length and breadth yẹn nígbà tá a bá ń gbàdúrà ni.
Maybe you wanted to know the length and breadth of the pulpit.
Àbí irú glasses tí mo wà yìí, o ò rí rí.
Maybe you've not seen the glasses before.
Àfi kó o ṣí ọkùnrin kó o gbàdúrà.
Just open your heart and pray.
Ní pé kí ló fẹ́ kèmí kí o ṣe fún ọ?
What do you want me to do for you?
Ẹ kàwé sà.
Ó sì wí pé, Olúwa, kí èmi kí ó lè ríran.
Ó wí pé, Olúwa, Onídàájí àgbà sà.
My father, King of Kings, the Lord that created me, the backbone of the The one that is The Lord that take everything, The helper,
Ọba àwọn ọba sà. Adániwáyé sà. Àtìlẹ́yìn sà. Aṣẹ́gun fúnni sà. Agbanilágbàtàn sà. Aranilọ́wọ́ sà.
Àṣekọ́mákùsà.
Ones that do all I don't want anything.
Mi ò fẹ́ nǹkan kan. Àwọn ìran mi, wọ́n nílé.
My people They perish with whatever they
Wọ́n parun pẹ̀lú ètò ní. Àwọn ìran mi, wọ́n nílé, wọ́n ní owó.
My family have money.
Owó dójú tì wọ́n.
The money is not used.
Àwọn ìran mi, pẹ̀lú gbogbo ìlera tí wọ́n ní, ó tún padà já wọn kulẹ̀ ni.
With all the health they have, They did not
Ṣùgbọ́n kí èmi kó lè rí ìran.
I just want to see.
Gbogbo ọkàn tó wà nínú ipò ìfọ́jú níbí, àṣẹ ìmọ́lẹ̀ yìí dá, ó yá, kó wọnú ayé yé.
Every heart Jesus.
Ó ní kí èmi kó lè ríran.
So that I will be able to see.
Tí n bá ríran, mi ní máa tọrọ jẹ mọ́.
If I see, I will not be begging.
Tí n bá ríran, wọn ò ní wọṣọ ìdọ̀tí sí mi lọ́rùn.
If I can see, they will not wear dirty clothes.
Tí n bá ríran, wọn ò ní fún mi lómi ìdọ̀tí mu.
If I see, they will not give me back.
Tí n bá ríran, wọn ò ní fún mi lábọ́ ìdọ̀tí fi jẹun.
If I see, they will not give me dirty plate to eat.
Tí n bá ríran, wọn ò ní fi mí sórí àkìtàn lọ sùn.
If I see, they will not put me on
Tí n bá ríran, mi ní sí nípò ẹ̀gàn mọ́.
If I see, I will not be in a shame way.
Tí mi ò bá ríran, wọn ò ní gbé iyọ̀ ní ṣúgà fún mi.
If I can see, they will never call sugar a salt.
Tí n bá ríran, wọn ò ní gbélé mi lọ́tọ́ kọ́ ní tíì ní kí n padà rí gbàgbó ni.
If I see, they will not give me.
Tí mo bá ríran, mi ò ní máa ráre mọ́.
I will not be one.
Gbogbo ọkàn tó wà ní ipò ìfọ́jú níbí, àṣẹ ìmọ́lẹ̀, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á.
Every heart that
Ohùn Olúwa sọ wípé, dìde.
Voice of God says, Rise.
Ó ti pẹ́ tó o ti wà ń bẹ̀.
You've been there for long.
Ó ti pẹ́ tó o ti ń ṣàwáwí ń bẹ̀.
You have been complaining for
Ó ti pẹ́ tó ti ń gàn níbẹ̀.
They have been mocking On the light.
Tán ìmọ́lẹ̀. Nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Your light has come.
Ògo Ọlọ́run ọ̀gá ògo yóò sì yọ lára rẹ.
Glory of God will come out.
Nítorí pé òkùnkùn ń bu ayé mọ́lẹ̀.
The darkness have covered the earth.
Òkùnkùn àwọn ènìyàn ibi, àwọn ènìyàn ìkà, òkùnkùn ẹ̀ṣẹ̀, àfọwọ́fà, àjogúnbá, ó bo ìran ènìyàn.
Many people with the wicked people, the wicked, the sin, the ones you Even in the
Ṣùgbọ́n ìlérí Ọlọ́run fún ayé rẹ̀ lálẹ́ yìí wípé ẹwà àyànfẹ́ yóò yọ.
the God says this
Ẹ jẹ́ ká dìde dúró. Òkun bolẹ̀ síbẹ̀. Ṣé o máa lè kọ́ níṣẹ́ nílẹ̀ ní ilẹ̀ kẹfẹ́ dé ìdè dé dé ra dé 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 wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run kéde rẹ̀ wípé fetí sí ni olùṣọ́ àgùntàn Ísírẹ́lì, ìwọ tí ń da Jósẹ́fù bí ọ̀wọ́ àgùntàn, ìwọ tí ó jókòó láàrin àwọn kérúbù.
Lamb of Israel. You that is putting You that
Ó ní tàn ìmọ́lẹ̀ jáde. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, nítòótọ́ ní ìparí ìsọjí yìí, tàn ìmọ́lẹ̀ agbára jáde. Àdúrà.
Of Jesus.
Pray, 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 pray.
Pray and tell God.
O lè gbàdúrà yẹn dáadáa o. Gbàdúrà yẹn dáadáa nítorí o fi ń wọ inú àdúrà lọ ni o. I want to open the fire of heaven because of you now in prayer. Nítorí náà, gbà nínú àdúrà yẹn dáadáa nígbà tí wọlé Ọlọ́run wà wájú.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo wa, ẹ jẹ́ ká nawọ́ sí bàbá wa oníwàásù.
Let us all point our hands to them.
Ẹ nawọ́ ọ̀tún yín sí wọn, gbogbo ènìyàn.
Stretch your right hands, all people.
Ohun tá ó sọ sínú ayé wọn ni wípé, God bless you, amen.
This is what we are going to say into his life. Olúwa yóò bùkún yín. Àmín.
Ní ìgbà mẹ́sàn-án.
Nine times.
God bless you, amen.
Ọlọ́run yóò bùkún yín. Àmín.
Ní ìgbà mẹ́sàn-án.
Nine times.
Gbogbo ènìyàn, nawọ́ yín sí wọn.
Let everyone stretch their hands.
O fẹ́ kí ọmọ ẹ náà máa ṣe bẹ́ẹ̀ yẹn.
I want you to do like that.
O fẹ́ kí ògo ọmọ.